Have you seen my daughter do same? Most of you were not raised right. And if you were not raised right, you better begin to raise yourself. Because you think you can come and curse people and go, and you feel that you are safe because you're not seeing them one-on-one, or you think they don't know you. But karma has a way of visiting a lot of people. And that's a fact. And I will continue to speak my truth. And I'm continue to say it exactly the way it is. We can all do better. And most especially mothers. Today is Mother's Day, so I'm talking to the women now. We can all do better in the way we raise our children. Let us start first by letting them understand that we are all one. It starts from your house help in the house, where your house help has to sit on the floor, use a particular cup to drink water, a particular plate to eat food. Where your children go there and insult them and be rude to them, and you allow it, and you make them feel so superior. Start with your home on how you raise your children, because these are all the things that affect them when they
Tọ́ ẹ̀yin èèyàn wa, Ìyábọ̀ Òjó ó ti send serious warning sí gbogbo àwọn abiyamọ ayé, àwọn tí wọ́n jẹ́ obìnrin. Ó ní kò yẹ kí wọ́n máa discriminate o nínú ilé. Ó ní tí àwọn Nàìjíríà tí ó bá máa dáa, ó ní kò yẹ kí ó má jẹ́ láti ilé wa ni a ó ti bẹ̀rẹ̀, níbi tí kò ti yẹ kí a máa discriminate lẹ́ẹ̀rin bóyá àwọn ọmọ ni tàbí lẹ́ẹ̀rin ọmọ ọ̀dọ̀ pẹ̀lú ọmọ rẹ̀. Ó ní wípé ó ní níbi tí àwọn ọmọ ọ̀dọ̀ yóò ti máa fi kọ́ọ̀bù kan mumi tàbí wọ́n máa fi àwo kan jẹun tí wọn ò ní láǹfààní láti lo àwo mìíràn. Gbogbo rẹ̀ ni arábìnrin Ìyábọ̀ Òjó yìí, gbogbo rẹ̀ ni ó sọ nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí wípé ẹ̀kọ́ ńlá ni arábìnrin yìí ó kọ́ gbogbo wa nínú fídíò yìí. A ó máa play fídíò náà fún yín báyìí kẹ́ lè rí wò ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti yá.
Grow up. They feel they're special than a certain kind of child. Raise your children to be humble. Raise them to be respectful. It's important. Bolanle, what is your name? My eyes just caught your own. Bolanle Bat, let me block you. Don't have time for rubbish. I'm going to block a lot of you. Block. As mothers, we must do better. We must do better in raising our children, because that is how it starts. We must ensure that our children go to school, because education, lack of education is a disease. In fact, it's a sin. We must do better as a mother to send our kids to school. Ìwé tèmi ò kà, àwọn ọmọ mi gbọ́dọ̀ kà, so that ọgbọ́n orí wọn á tún lè pọ̀ sí ju irú tiwa báyìí lọ. If you know that you don't have much, please don't have too many children that you cannot raise. Don't have too many children that you cannot raise. Have the ones that you can raise so that you can give them proper education, so that they can do better. This is our generation. There's nothing we can do about it. But the new generations that are coming up, please, let's make a better effort, a stronger effort to raise these kids right. Let's do it. It's important. Let's raise them right. Let's teach them to be humble. Let's teach them to be God-fearing. It's very, very important. Education is key. Honestly, this election has made me see, I have seen so many things and I'm like, God, our level of exposure, education is extremely, very low.